O.
Adamallahu hayatakum.
Àmọ́ khalidina fiha tí ó bá jẹ́ tàwọn ọmọ náà, Ọlọ́run ó máa fi abadan sí níbòmíì, kò ní fi abadan sí níbòmíì.
Khalidina fiha, tọ́nà bá tí wọ́n ń sọ̀rọ̀ àwọn ọmọ náà, yóò máa fi abadan sí ń bò míì, kò ní fi abadan sí ń bò míì. Kí ló fà á?
Torí àforíjì Ọlọ́run ọba pọ̀ púpọ̀.
Allah.
Àwọn kan ó pẹ́ nínú iná kọrin kése, nígbà ó bá tán lójú Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní kan yọ wọ́n kó nù ná, kán lè fomi àlòkà òsára fọ̀ wọ́n, ìyà náà wọn ò tán.
Allahu akbar. Allahu akbar.
Àmọ́ àwọn kan bẹ, ìyà náà wọn ò lè tán láéláé. Àwọn yẹn lọ́lọ́run ọba fi abadan ló fi tilẹ̀ lẹ́yìn tiẹ̀.
Tọ́lọ́n bá tí wọ́n ń sọ̀rọ̀ àwọn ọmọ náà, tó bá wá fi khalidina fiha lásán sí, tí ò fi abadan sí, Ọlọ́run lè padà ṣàánú wọn.
Ìyíhun náà sọ ma pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ayé ni o.
Adamallahu hayatakum.
Life imprisonment wà o.
Life imprisonment wà, ẹ̀wọ̀n gbére.
Ẹ̀hẹ́n.
Allah.
Àwọn ẹ̀wọ̀n sì wà tó jẹ́ pé ó lè jẹ́ 40 years, 50 years.
Àwọn ẹ̀wọ̀n kan sì ń bẹ 40 years.
Ó lè pé bá a, ó sì lè kú mi tó ti ń ṣe é lọ.
Ó lè pé bá, ó lè kú mi tó ti ń ṣe lọ.
Àwọn ẹ̀wọ̀n míì náà sì wà tó jẹ́ pé 50 years náà ni, àbí kó jù bẹ́ẹ̀ lọ, àbí kó dẹ̀ jẹ́ pé bóyá ẹ̀wọ̀n láíláí náà ni, tó jẹ́ wípé olórí ìlú kan lè dé kó ṣojú àánú wò wọ́n, oríṣiríṣi nǹkan lè dé kó fi ṣojú àánú, gẹ́gẹ́ bó ṣe rí níbi ọ̀rọ̀ ọmọ náà náà nu o.
Ayakumullah. Adam Allahu akbar, radiyallahu ta'ala ankum.
Bó ṣe rí níbi ọ̀rọ̀ ọmọ náà náà nu o. So mọ̀ wípé ẹni tí ọlọ́pàá bá mú tó bá fẹ́ fi sí sẹ́ẹ̀lì,
Radiyallahu ta'ala ankum. A'anakumullah.
láti ìgbà tó ti mú sẹ́yìn káńtà ni a ti di pé wọ́n ń gba bẹ́líìtì nídìí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa gba fóònù ẹ̀, gba owó rẹ̀.
Wọ́n wá tún bọ́ ṣòkòtò míì, wọ́n á yí sódì.
Wọ́n bọ́ ṣòkòtò rẹ̀. Adamallahu hayatakum. Bẹ́ẹ̀ ni, wallahi, Ọlọ́run dákun jọ.
Ọmọ náà tó sì fẹ́ wọná náà, òun náà ní wọná pẹ̀lú àwòrán ànábì tá a wà yìí.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Wọ́n á gba àwòrán ànábì yìí kúrò lọ́rùn òun náà.
Sallallahu alayhi wa sallam.
Tó àfijọ́ yẹn ń yé,
Sallallahu alayhi wa sallam.
yóò bá àwòrán yìí lẹ̀ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé tó fẹ́ wọ ẹ̀wọ̀n náà.
Wọn aṣọ ọrùn rẹ̀ wọ́n gbà á lẹ̀, wọ́n wàá wọṣọ ẹ̀wọ̀n fún un.
Tó mọ̀ wípé wọ́n á wá dáṣọ ẹ̀wọ̀n fún ọmọ náà náà ńkọ́, wọ́n á bọ́ àwòrán ànábì yìí kúrò lọ́rùn ẹ̀, yóò wá wọ ìmíì tó bá iná tó fẹ́ wọ̀ mu.
Bẹ́ẹ̀ ni. Allahu akbar. Sallallahu alayhi wa sallam. Ọmọ nánà kò ní gbàwòrán Ànábì Muhammad wọná, wọ́n gbé àwòrán náà, àwòrán tó máa ń wọ̀ nínú náà náà gbé wọ̀. Gẹ́gẹ́ bọ́ ọmọ ẹni tó bá fẹ́ wọ̀n ẹ̀wọ̀n náà kò ní gbàṣọ rẹ̀, ohun ẹ̀ kò ní gbé wọ ẹ̀wọ̀n, aṣọ ẹ̀wọ̀n náà gbé fún un.
Ó wá ń sọ̀rọ̀ ọmọ àlùjọ náà wá ní khalidina fiha.
Khalidina fiha.
Ihun tí ò ṣe sí àbàdá níbi tí ọ̀rọ̀ ọmọ àlùjọ náà, òun ni pé èèyàn ò ní wà àlùjọ náà kó tún wá máa bẹ̀rù wípé nǹkan má lè dàrú, àárọ̀ mà ti dà, àmà tí ìmọ̀ bọ̀sán ò ṣe rí, ọlá Ọlọ́run tá à ń jẹ yìí, àmà tí ìmọ̀ bóyá yóò kalẹ̀, kò sírú ẹ̀ lálùjọ náà.
A'anakumullah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Kò sí bẹ̀rù bójó lálìjánnà.
Ọmọ àlùjọ náà ò dẹ̀ lè padà di ọmọ náà.
Ọmọ àlìjánnà ò lè padà dọ́mọ náà.
Àṣà nìyẹn yé o.
Adamallahu hayatakum.
So kò nídìí bóyá àbàdàn
Kò ní dábàdá. Allahu akbar.
bá a fi àbàdàn ṣe, bá a fi àbàdàn ṣe, béèyàn bá ti wà lùjọ náà
Ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ gbére.
nípa pé tá a bá.